Àbá yẹn kéré. Kílẹ̀tọ̀ náà mọ̀.
Ọmọ o.
Kọ́dí ìjà tó náà kọ́.
Kò dí ìjà. Ẹlẹ́gàá, ó kọ́ ìjà sí mi nì.
Ó kọ́ díjà sí ọ. Mo ti ní kọ́mọ́ náà ọmọ ọlọ́mọ máa bù.
Báwo ẹni bá rí kọ́ díjà sí yẹn, yẹn máa ń nà ní.
Kí ni mo máa sọ fún ọ pé kọ́mọ́ náà ọmọ ọlọ́mọ sí? Ọ̀ ìṣe gbọ́rọ̀ báyìí. Ẹ́ ọ̀ ìṣe gbọ́rọ̀ báyìí. Má bínú sọ tó bá tún bí ọ̀dà kọ̀ọ̀nà àwọn ọmọ ọlọ́mọ kan fẹjọ́ rẹ̀ sùn mí.
Ìgbà tó jẹ lára nù, wọ́n nà ó sunkún. Wọ́n lọ lẹ́yìn bá wọ inú ọba. Ẹlẹ́gàá sọ ọmọ yìí o.
Ọmọ wo nìyẹn?
Ọmọbìnrin òun ni o.
Ṣé kìí ṣe sùnmọ́ ẹ̀yà nìyẹn?
Wàláyé tàláyé, súnmọ́ bí láyé àti láwùwà, ìsúnmọ́ yà náà ni o. Tó bá sọ pé torí ẹlẹ́gàá, ìbá náà ni bá. Ẹlẹ́gàá, ẹ sọ ọmọ yìí o, ẹ má lu o, ọmọ kékeré yìí ni o.
Ó yẹ ìwọ kú ọmọ ẹ̀ jàre ìwọ̀n èṣù.
Láyé sí ń wẹ́sù lóòótọ́. Ó ń wẹ́sù o, gẹ́gẹ́ bó kọ́ ni, wọ́n ráyè láwọn no space ọ̀sáyé.
الحمد لله والصلاة والسلام على رسول الله محمد بن عبد الله وعلى آله وصحبه ومن والاه. السلام عليكم ورحمة الله وبركاته. Ẹ̀rí pé interplay yìí ó bá yàn nú jẹ́ pípọ̀. Wallahi, ẹni tó bá dẹ̀ jẹ́ni tí àdámọ́ omi èèyàn tó rí rẹ̀ pé tó bá wà lára rẹ̀, yọ mọ̀ ìpè ní ah wàhálà kìíní yìí kò sound normal. Ká má wàá sọ ẹni tó bá lẹ́sìn Ọlọ́run lára. Mo fẹ́ pe àkíyèsí ọ̀pọ̀lọpọ̀, mo dẹ̀ fẹ́ gbé e látòrí àwọn tó bá bí ọmọ yìí àbáwọn tó bá jẹ́ onígbọ̀wọ́ ayé rẹ̀, kódà èè dórí àwọn táwọn náà pé àwọn sponsor rẹ̀ nílé ẹ̀kọ́ lọ́jọ́ wo ní. Gẹ́gẹ́ bí nǹkan tí mo rí wípé èyí tọmọ yìí ń ṣe lọ́wọ́ yìí, tó bá sọ pé òun lè bá rí pé òun lórí ire nínú ayé rẹ̀, kò ń soríire eléyìí o. Ẹ fi ọmọ yìí lé ojú ọ̀nà tó tọ́. Èyí táwa ń sọ yìí, àbínú ọmọ ọlọ́mọ o. Èyí táwa ń sọ yìí báyìí, ìpàkíyèsí lórí ẹ̀sìn Ọlọ́run ni. Wallahi, eléyìí ò sí nítorí nǹkan méjì. Tá a bá wò pé bóyá kó wà lórí social media nífi ń jó lóko náà fi mọ̀ ọ́ lólókìkí, gbogbo yìí ìgbà díẹ̀ náà ni gbogbo ẹ̀. Bí ìdàgbà tọmọ yìí ó dàgbà àti ìlapa tí ó lapa nínú ayé àwọn tó bá jẹ́ bí ọ̀rẹ́, bí ẹbí, bí ojúlùmọ̀ fún àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So alákọ̀ọ́kọ́ náà, gbogbo àwọn tó bá jẹ́ skit makers, látòrí ọmọ yìí àtẹni tí wọ́n ń ṣe àbáfà àgbà àbí kí ló pera rẹ̀ ń bẹ̀, àtòun náà tán ń pè láfà kékeré, àtẹnibọ̀dì tí ọba lè wọ̀ jẹ́ tó jẹ́ comedian, wípé alikẹ́dìbòlì ìdíhàkì nurse, ká máa parọ́ nítorí ká lè bá a pa àwọn èèyàn lẹ́rìn-ín, kódà kò lẹ́tọ̀ọ́. Ànábì ò ṣàdúà fúnrú ẹni bẹ́ẹ̀. Ẹni ìpè lànábì pè wọ́n, kọlọ́mọṣẹ́ wa lẹ́ni ìpè. Bákan náà ni pé gbogbo ẹni tẹ́ bí ọmọ yìí àtẹ̀yìntẹ́ jẹ́ òbí òbí àwọn tó bí Ìlọrin, ìlú tá a mọ̀ wípé ojú méjì ojú mẹ́rin ní máa bímọ, igba ojú ní máa tọ́ ni. Kí ló dé tó padà wá dì báyìí lọ́wọ́ gbà táwa wà yìí? Àwọn ọwọ́ kọ́wọ́ tọmọ fẹ́ mọ yọnú agboolé, wọn ti máa bá kọ́ọ̀bù, wọn ti máa bá wí ládùúgbò náà, wọ́n mọ gbà á lọ́wọ́ rẹ̀. Yìí táwọn eléyìí ń ṣe yìí, ẹ̀ ń so onígbọ̀wọ́ rẹ̀ rèé. Tó bá ṣe wípé níbẹ̀yà torí pé tó bá bá débì kan, wọ́n lè fún un lóyè kan, àbí yóò di kinní kan nílùú, àbí yóò dẹni pàtàkì kan lójú àwọn tó bá jó lórí, èyí nǹkan ló yẹ kẹ́ ẹ wò, bí kò sí pé ní gbogbo ń ta àkálẹ̀ pátápátá yìí, life materials lásán. Ìgbà mélòó ní fi wà nù ayé yẹn? Ìgbà mélòó ní mo fi tán? Àwọn kan ti lò orí kí lábọ̀ wọn, àwọn kan sì ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí nísìnyí, kí ní ó padà gbẹ̀yìn ẹ̀? Ọmọ ìdájú pàjọ palẹ̀ mọ́nu ayé, àjọ kunu ayé, kí lálọ́ bọ́ọ̀lọ́ ní pàtàkì. Gbogbo àwọn táwọn pè lẹ́yìn wa, ọjọ́ ọ̀la wa náà rèé sí tó mọ̀ fi jẹ́ àtọ́jọ́ ọ̀la lọ́rin rèé. Nkálukú náà sì ń dákẹ́, àfa kékeré, àfa kálukú wa ń dunnú, wọ́n ń fi tiẹ̀ rẹ́rìn lórí nǹkan tí ò lọ títí. Ìkànnì àwọn àfa àtàn pé ní Abul Ala al-Ma'arri, ó ní wa ma dana al-fata bihijan walakin yu'allimuhu at-tadayyuna aqrabuhu. Ẹ dákun torí Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ ẹ dákọ́ ọmọ kéwú ńlọrin, ṣé irú nǹkan tọmọ yìí ń ṣe náà ni wọ́n ń kọ́ ń lé kéwú? Alhamdulillahi, mo tún tún sọ, mi ò wádìí bó lọmọ náà ṣe wà káàkiri. Ẹ bá wo bí mo ṣe gbé wá, ẹ rí i pé àwọn oníṣẹ̀ṣe ni wọ́n lọ copy kìíní ẹ̀, ni wọ́n ṣí ẹ̀ rẹ̀, ni wọ́n sọ di nǹkan tó ṣe pé déédéé ní tí ọjẹ́ aim àti objective àwọn tó ṣe é náà lọ́ba tí wọ́n náà mú káfọ́ kọ mùsùlùmí sí ẹ̀yẹ ká fi dọ́wẹ́kẹ́. Ẹ́ ọmọ kékeré, àfáà ní kò mọ bóun ó ti ṣayé, kò ní làákàyè kan tó lè kọ́ pẹ́sìn wo lòun ó ṣe, ọ̀rọ̀ wo ní ọ̀sọ̀ bọ́n ṣe ní làákàyè tó bọ́lọ̀ ṣe kẹ́.
Àwọn ẹgbẹ́ rẹ̀ ń bẹ north, àwọn ẹgbẹ́ rẹ̀ ń bẹ lumi, wọ́n há Kùránì ni. Àwọn ẹgbẹ́ rẹ̀ ń bẹ ń bò míì, ẹ̀kọ́ tí wọ́n ń kọ́, ẹ̀kọ́ tó nítumọ̀ ní, ẹ̀kọ́ táyé fẹ́ gbà ní. Ẹnu máa wàdà kankan fira wa dọ́wọ́ kẹ́ yọ sọ̀yàn dá kankan nú ayé. Ilẹ̀ Áfíríkà ń bí àti téèbù bá fẹ́rẹ̀ lẹ́kọ̀ọ̀kan náà mọ̀ wá nǹkan tí ó pa wọ́n lẹ́rìn. Ọ̀dọ̀ wa lẹ́rìn ti gbalẹ̀. Tá a bá débi tán ń pè ní ọ̀làjú àti tẹ̀síwájú, kákan mọ́ rẹ́rìn yìí kọ́. Mélòó lẹ́yìnbó tí ń ṣe skit, tán jẹ́ comedian? Ọ̀dọ̀ wa náà ni ó pọ̀ sí jù. Ká máa wá sọ ti ẹ̀sìn Ọlọ́run. Gbogbo àwọn orúkọ tọmọ yìí wá yìí tẹjọ ń yí papọ̀ yìí, tí èyí náà yí obìnrin náà ń pè bí ó ṣe dá. Subhanallah, Ọlọ́run kó ṣàánú wa. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, Sumayya, Allahu akbar. Àbí ká gbéra torí Khadija tọkọ dákọ. Ṣé ẹ mọ̀, ṣé ẹ rántí, ṣé ẹ gbàgbé wípé àkọ́kọ́ obìnrin tọkọ so ń gbọ̀ wà nẹ́bì pẹ̀lú dáwà rẹ̀, obìnrin Khadija, ìyàwó ànẹ́bì náà ni, ìyá gbogbo mùmíní, wa azwajuhu ummahatul mu'minin. Àwọn ìyàwó ànẹ́bì, ìyá àwa mùmíní ni wọ́n. Olóko ọ̀yà mùmíní lẹ̀ fi ń rẹ́rìn yìí. Tálẹ̀ náà nù yín tí ó gbà kan mọ́ fókọ̀ ọ̀yà olóko ọ̀yà àwọn ṣe yẹ̀yẹ́, kan mọ́ kọ̀ ọ̀yà rẹ̀ kan mọ́ fi ta yín? Ẹ̀tún mú Sùmọ́yà, ìfòun náà kún. Ta ni Sùmọ́yà? Obìnrin àkọ́kọ́ nínú Islam tó kú sójú ọ̀nà Ọlọ́run, tó kú ṣẹ̀hídì sójú ọ̀nà Ọlọ́run. Obìnrin àkọ́kọ́ tó pẹ̀lú àwọn tá nẹ́bì kọ́kọ́ sọ fún wípé ní abshiru ala Yasir, ara Yasir, ara Yasir, ẹ kú oríire fúnra yín, ròdùnú, àlìjánnà lẹ́ ti pàdé. Allahu akbar. Àwọn eléyìí fara dà nítorí kẹ́sìn Ọlọ́run lè bá àdọ́dọ̀ wa, tán fi ń peru ọmọ yìí náà láfà kékeré tẹ̀lé tó mùsùlùmí ni. Ọ̀yá gbogbo wàhálà àwọn èèyàn tán fi wá kú nílẹ̀ padà wá fi ń ṣe yẹ̀yẹ́ yìí, àwọn ń pe Sùmọ́yà ní nǹkan míì. Uwais okọ̀ lẹ́ẹ̀kẹta wàlẹ́. Àwọn ọkọ̀ tó dáa tó dáa, àwọn tó nítumọ̀ láwùjọ mùsùlùmí, tó yẹ pé orúkọ wọn ò lè parẹ́ lẹ́ẹ̀ fi ṣeré yìí. Ta ní pè ní Uwais? Nínú àwọn tábìyìn tí ó bá nàbì láyé, tó pé àwọn sọ̀hábà lọ́ba, àmọ́ nàbì wá sàsọ́lẹ̀ pé ní tó bá dé, ẹ̀ ń sọ̀hábà mi, ẹ bẹ́ẹ̀ ẹ bá a sọ̀rọ̀ pé ní kó tọrọ àforíjì fún yín. Wọ́n wá ń wá Umaru lọ́nà kó pàdé rẹ̀. Umaru ló pàdé rẹ̀ ní gbogbo wọn. Allahu akbar. Uwais, Uwaisul Qarani. Àwọn okùn yẹn lẹ wá sọ di nǹkan fàájì torí pé fẹ́ pààyàn lẹ́ni lásán, torí kan lè bá a follow àti like lásán, kan lè bá a ṣí ẹ̀, àbí gbogbo ohun tí ó bá lè wù kó jáde ńbẹ̀, gbogbo anything tí ó bá lè wù kó jáde ńbẹ̀. Ẹja rántí àti bọ̀tán, ẹja rántí pé n tá afẹ́fẹ́ sí ọmọ yìí léyìí ṣe dáadáa ni táwọn ọmọ mi náà mọ gbà. Ẹ sì mọ́ gbàgbé o pé tóun bá ti bá a débì kan, àwọn ọmọ mi náà tún mọ̀ wù. Tán bá ti ń rà àpẹẹrẹ báyìí nísìnyí, àpẹẹrẹ ti ń jáde ṣẹ̀bá nǹkan náà fún scholarship tó tọwọ́ ti bí millions yẹn, àbí? Ẹ̀hẹ́n, ọmọ mi náà tún jáde, òun náà tún wá nǹkan míì tó wọ́ọ̀sì jù bẹ́ẹ̀ lọ. Ẹ dákun torí Ọlọ́run, gbogbo ń tó bá jọ́rọ̀ ìsìn Islam, gbogbo ń tó bá ní ṣe pẹ̀lú mùsùlùmí àkọ́kọ́, àbí nǹkan tó bá ní ṣe pẹ̀lú ọkọ wọn, ẹ dákun, mọ́ wọn fi ṣeré mọ́, mọ́ fi ṣe fàájì mọ́, ẹ mọ́ fi pa àwọn èèyàn lẹ́rìn mọ́. Ìsìláàmù lẹ́ ń bàjẹ́ yìí. Ọlọ́ni dhalik wa man yu'azzim sha'a'ir Allah fa innaha min taqwal qulub. Gbogbo ẹ̀yin àfáà, gbogbo ẹ̀yin àfáà nílọrin tó ṣe pé bí yẹn bá ń ṣe súnà ní máa jọ́ta yín, lẹ́ máa bá wọn jà, lẹ́ máa pín wọn lọ́mọ tí ò da. Eléyìí táwọn eléyìí ń ṣe lọ́wọ́ yìí, ìjójúlówó ọmọ Ìlọrin gbọ́dọ̀ máa ṣe. Èmi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.